Ẹ̀yin tèmi, báwo ni o ṣe wà? Lálálálálálálá, ṣe wà o. Ẹ káàbọ̀ sí orí ìkànnì lọ́jọ́ tèmi.
Ọmọ Yorùbá ni mí.
Orúkọ mi ni Adéláyọ̀. Lénìí, mo fẹ́ ká sọ̀rọ̀ nípa bí wọ́n ṣe ń tọ́jú ehoro. Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni ó fẹ́ tọ́jú nǹkan àbí ló fẹ́ tọ́jú ohun ọ̀sìn kan àbí ìmíì nílé wọn. Àwọn ẹlòmíì wọ́n á kàn ṣe adìyẹ, wọn ò ní ṣe àwọn tó fẹ́ tà o, àwọn local adìyẹ tó kàn máa dà sí inú compound wọn. Àwọn ẹlòmíì wọ́n máa sọ pé ehoro làwọn fẹ́ sìn, ìyẹn rabbit. Àwọn ẹlòmíì máa sọ wípé àwọn o, àwọn ò ní sin gbogbo ẹran làwọn fẹ́ sìn torí so that táwọn bá pa báyìí, wọ́n máa jẹ oúnjẹ. Then ẹlòmíì, especially fún àwọn tí àwọn Mùsùlùmí, wọ́n á sin àgbò láti ọdún kan sí kejì. Tó bá ti di ìgbà ọdún ńlá wọn, wọ́n á lè pa, àwọn fúnra wọn ni wọ́n ti sin nǹkan wọn. Láti ìgbà tó ti kéré, nǹkan téèyàn sìn fún ọdún kan náà àbí fún oṣù 9, ẹ̀yin náà mọ̀ pé ó ti jẹun dáadáa. Kánú. Ní èní báyìí, ehoro ni à ń sọ̀rọ̀ nípa rabbit. How do we take care of rabbit? Rabbit jẹ́ nǹkan ọ̀sìn tó jẹ́ pé ní ẹnu ọjọ́ mẹ́ta yìí, ó wù mí pé kí n sìn torí pé wọn ò ní wàhálà, wọn ò ní wàhálà rárá rárá rárá. Kí ná ń jẹ? Wọ́n á jẹ koríko, wọ́n á jẹ eléyìí tí wọ́n ń pè ní feed tí àwọn èèyàn ṣe fúnra wọn. Ẹlòmíì inú ilé ẹ̀ náà láti ṣe nǹkan tí ehoro yẹn máa jẹ. Ìgbẹ́ wọn kò ń rùn, ìtọ̀ wọn kò ń rùn. Ìyẹn tí a bá ti ṣe ní large scale, even tó bá ṣe ní large scale gan, kò lè dàbí àwọn nǹkan, kò lè dàbí àwọn animals míì tó jẹ́ pé wọ́n bá ṣe wọ inú ilé ẹ̀ báyìí, wọ́n sọ pé wọ́n ń sin nǹkan nínú ilé. Bẹ́ẹ̀ ni, ṣé rí ehoro dẹ̀ máa ń fine. Wọ́n rẹwà gan. Èmi bí mo ṣe wà yìí, mo ti ra méjì, mo ra abo kan àti akọ kan. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé gangan ná? Torí pé abo àtakọ tó bá ti yá, á jẹ́ kán jọ bára wọn ṣe. Lẹ́yìn báyìí, ọmọ kẹ̀, ọmọ rèé, ṣẹ̀dẹ̀ rí ehoro. 30 ọjọ́ ni wọ́n fi máa ń gbé, wọ́n fi máa ń lóyún, ìyẹn 30 days. Their gestation period is usually 30 days and then the baby is being brought forth. How do you take care of rabbits? One, make sure that you have a beautiful cage for them. After that, make sure that you have grass in your environment tí ẹ lè máa fún wọn jẹ. Bí èmi báyìí, wọ́n ti fún wa ń ṣe èmi àtọkọ mi, a máa gé koríko ni. But fún àwọn tí wọn ò gbé ní ìlú tí koríko wà, àwọn kan wà tó pé wọ́n máa ń tà. Some people sell grasses fresh, some people sell it as hay, that is dried grasses, and some people sell their feeds. And really, they are not expensive. How many is their tummy? Mélòó ni ikùn ehoro tí wọ́n máa jẹun eléyìí tó pọ̀ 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 pọ̀? Feed díẹ̀ kò dàbí adìyẹ tó pé o gbọ́dọ̀ fún wọn lóúnjẹ láàárọ̀, especially àwọn adìyẹ tó máa ń fún wa lẹ́yin, àwọn tó ń pè ní layers. Tí ẹ bá fún wọn lóúnjẹ lálẹ́, wọ́n lè má fún yín ní ẹyin fún bí ọ̀sẹ̀ kan. Ehoro ò rí bẹ́ẹ̀, wọ́n kàn máa jẹun. Tẹ́ bá gbé wọn sí ilẹ̀ẹ́lẹ̀ gan, ẹ máa rí bọ́n ṣe kàn máa ta. Wọn kì í ṣe àwọn tó jẹ́ pé wọ́n máa fún yín ní wàhálà tó pọ̀ jù. Lójoojúmọ́, ẹ omi wọn kẹ́ change ẹ̀. Lójoojúmọ́, ẹ máa change omi wọn torí àwọn náà, ẹ gbọ́dọ̀ jẹ́ kí ilé wọn mọ́. Tẹ́ ẹ̀ bá ráyè láti máa gbá inú ilé wọn ní ojoojúmọ́, every other day. Tó bá jẹ́ ẹni tó ń lọ ibi iṣẹ́ gan, tó bá ti lọ láàárọ̀, tó bá ti dé nírọ̀lẹ́, ó di pé o sùn, kàn sáré ṣe, wàá ṣe ìgbẹ́ wọn. Kò ń ṣe eléyìí tó jẹ́ pé tó bá ti ṣe báyìí, gbogbo ara ẹ̀ máa máa rùn àbí ó ti máa rẹ̀ ẹ́ gan, wà láti lọ fi ẹ̀gbẹ́ lélẹ̀, that is, you have to rest. No, they are really stress free animals. Clean their houses every other day. If you can't every day, change their water on a daily basis and also make sure that they are being well fed. They have enough feed to eat. You can feed them, depends on you, little portions twice a day. You can feed them big portions once a day. You can give them grass to eat, and then I think they eat mostly this elephant grass. They enjoy it a lot. And before you know, your rabbits, they are chomp chomp, they are big, they are good to go. And by the time they start giving you litters, that is, they start giving you small, small rabbits, you can decide to start selling.
You can decide that you want to just rear them for meat, pé ẹran la fẹ́ fi jẹ o, àbí mo fẹ́ máa tà ní tó bá ti ń dàgbà díẹ̀díẹ̀. Ẹ ṣé gan, mo lérò pé ẹ kọ́ nǹkan ẹyọ kan àbí méjì ní orí ìkànnì tèmi lọ́jọ́ tèmi.